Owó bọ́ọ̀lù, owó rẹ́sílì gbó wákàtí 25, wákàtí 10 ó lè lò ó sórí mímọ́ fi wo alóhùn tẹ́ ẹ̀mí ìhun lọ́rùn. Èyí ẹ̀sìn Ọlọ́run ni kò ní bójútó. Ọmọ kùránù ká kò ní jókòó kọ́mọ tìláwà kùránù, ọmọ àdìkárù ṣe kò ní jókòó kọ́mọ ṣe àdìkárù fọlọ́run ọba. Tọ́ àwọn ìwé tí ó kò ríire bá bí ìwé ẹ̀sìn Islam tí ó máa kà tí ó tún jẹ́ ọmọ alágbọ̀yé ẹ̀sìn Islam kò ní sí yẹn. Bákan náà ní àwọn náfìlà ń bẹ ńlẹ̀ kò ní sí yẹn, kò ní fi ìgbà kankan tí ẹ̀ gbà wẹ̀ fọlọ́run rárá. Bákan náà ibi tó ti lè lọ gbọ́rọ̀ Ọlọ́run wà ká lọ bẹ̀, á lóun gbádùn ẹ̀mí ìhun, yóò wo fíìmù eléyìí, yóò wo fíìmù tọ̀hún, yóò gbórin eléyìí, yóò gbórin tọ̀hún, yóò àmọ́ lò bí wákàtí 4, wákàtí 6 sórí ìranù. Àkókò ló fi ń ṣòfò yìí, tó lè fowó rẹ ṣòfò, tó lè fẹ̀mí rẹ ṣòfò. Bẹ́ẹ̀ dẹ̀ ni àkókò rẹ, owó rẹ ni àkókò rẹ, ẹ̀mí rẹ ni. Àìmọ̀kan ní í ṣe ọ́ tó fi ń lò rádaràda bó ṣe ń lò tinú Ọlọ́run ọba ò dùn sí yẹn. Wá gbọ́, ká lọ sínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdìsí ànábì sọ yìí pé Ọlọ́run bi á léèrè bá a bá ṣe lo àkókò wa sí tó bá di ọjọ́ ìgbéǹde àlìkìyàmà. Látara pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ní látàsúlù kọ́dàmá abidin yawmal kìyàmà hatta yus'ala an arba. Ọmọ ẹ̀dẹ́ ènìyàn kọ̀ọ̀kan orí ìdúró ni ó wà níwájú Ọlọ́run ọba tí ó ṣèdájọ́ lọ́jọ́ àjíǹde. Àní tí kú lórí ìdúró tọ́lọ́run ọba tí ó fi ṣèbéèrè nǹkan mẹ́rin lọ́wọ́ wa. Ẹni tó bá yege ó ṣoríire, ẹni tó bá fẹ́ẹ̀lì tó fìdí rẹmi ó sorí ibú. Ọlọ́mọdé àsorí ibú láyé àtọ̀run. Nǹkan alákọ̀ọ́kọ́ tó jíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam sọ pọ́lọ́run kọ̀ọ̀kọ́ béèrè ní anjismihi fima abla. Odidi ara rẹ̀ yìí ibi tó gbó sí ọ̀jẹ̀jọ́ rẹ̀ lọ́jọ́ gbèǹde àlìkìyàmà. Fáwọn ìpéjì ẹsẹ̀ ńlára tiẹ̀ gbó sí àgbèrè látìgbò ti wà kékeré ni ó ṣe darúgbó kùjọkùjọ, gbogbo àwọn ẹ̀yà òṣì ìlú tó máa wáká nítorí fàṣádì burúkú tó ti dẹran jẹ ara rẹ̀, tó ti dẹ̀jẹ̀ ara rẹ̀ gan pàápàá. Àgbèrè, ọtí mímu, sìgá, igbó àti oníranran àwọn nǹkan míì tọ́lọ́wọ́n bọ̀ ọ̀fẹ́, àti kọ́ ọ máa lu ara yìí sídìí àwọn nǹkan tó jẹ́ ìwà ẹ̀ṣẹ̀ ńláńlá. So ibi tára ẹ gbó lé lórí nu ọ̀jẹ̀jọ́ rẹ̀ níwájú Ọlọ́run. Ìwọ tára rẹ̀ sì gbó sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run, ìrun kíkí, àwẹ̀ gbígbà, tìláwà, ìlọ gbọ́wàsí sí àdìkárì fọlọ́run ọba, ìlọ ilé kéwú, ìwọ náà jẹ̀jọ́ rẹ̀ níwájú Ọlọ́run ọba. Ẹ̀ẹ̀kejì, àní omori fíìmù àfúnà, ìgbésí ayé rẹ̀ bó o ṣe lò ó ọ̀jẹ̀jọ́ rẹ̀. Ìgbésí ayé rẹ̀ bó o ṣe lò ó ọ̀jẹ̀jọ́ rẹ̀. Ànábì sọ bẹ́ẹ̀, yẹn ni pé àkókò rẹ̀ bó o ṣe lò ó ọ̀jẹ̀jọ́ rẹ̀. Àárọ̀ rẹ̀, ọ̀sán rẹ̀, ìrọ̀lẹ́ rẹ̀, alẹ́ rẹ̀, òru rẹ̀, bó o ṣe lò ó ọ̀jẹ̀jọ́ rẹ̀. 24 hours tí í ṣe odidi ọjọ́ kan, wákàtí 12 ọ̀sán, wákàtí 12 òru, bó o ṣe lò ó ọ̀jẹ̀jọ́ rẹ̀. Ẹlòmíì orí àwọn nǹkan ìwà ẹ̀ṣẹ̀ burúkú nílùú àkókò ọjọ́ ayé rẹ̀ sí. Irú eléyìí Ọlọ́run ọba ọ̀fẹ́, ẹni ọba wà nù rẹ̀ kó lọ ronú pìwàdà kó túbà lọ síwájú Ọlọ́run. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta ni wà á máàlì min aina tasaba, owó rẹ̀ tó o ní ìbò ló ti rí, nígbà tó o rí tán ìbò lọ nà sí ọ̀jẹ̀jọ́ rẹ̀. O free láti kó ọrọ̀ jọ bó ṣe wù ọ́, rí i pé o kó ọrọ̀ jọ lọ́nà tọ́lọ́run ọba yọ́nú sí, má kó ọrọ̀ jọ lọ́nà èṣù, lọ́nà ẹ̀jẹ̀, lọ́nà èèwọ̀, kó má di orí ibú fún ọ kàyìn ayé rẹ, kó má tún lọ di ìyà fún ọ tó bá di ọjọ́ ìgbéǹde àlìkìyámà. Ráì dájú pé ibi tó tọ́, ibi tó neat, ibi tó mọ́ ni ló ti ń rí owó. Ó sì rí owó tán, rí i pé ibi tó tọ́, ibi tó mọ́, ibi tó dáa, ibi tó lọ ń yọnu sí ńlọ ná owó rẹ sí, torí ó jẹ́jọ́ ibi tó ti rówó, ó sì jẹ́jọ́ ibi tó náwó rẹ sí níwájú Ọlọ́run lálìkìyámà. Ẹ̀ẹ̀kẹrin ni wà ní ilmihi mọ́sà àmìlàbí, ìmọ̀ tọ́lọ̀ ń fi mọ̀ ọ́, kí ló fi ṣe? Ó fi ṣe rere ni, ó fi ṣe burúkú ni. Èdórí ìmọ̀ àwé ń kò kọ́ tán, ṣé ó fi sọmọ aráyé láǹfààní, ó fi sorílẹ̀-èdè rẹ láǹfààní? Iṣẹ́ ìjọba tó fi ń ṣe, ṣé ó fi ṣe ìjọba láǹfààní? Ó ṣeṣẹ́ rẹ bó ṣe tọ́, ó ṣeṣẹ́ rẹ bó ṣe yẹ, ó jàǹbá àjọba, ó dẹ̀ jalè ìjọba, ó fi wé tọ́ ọmọ, ó fi ṣàbòsí, ó dẹ̀ fi ja ìjọba ní kíni o lè. Ìmọ̀ kéwú tọ́ ọmọ náà, ìwọ náà fi ṣe ẹ̀sìn láǹfààní, ó fi sọmọ aráyé lóore. Ìwọ tó o sì mọ ìmọ̀ àtọ́jú nǹkan míì, ẹ ṣé o fi ṣe ìtọ́jú ọmọ ẹ̀dẹ́ ènìyàn nídà. Ẹlòmíì ó nímọ̀ nípa oògùn, ṣùgbọ́n kò sí oògùn rẹ̀ lọ́wọ́ rẹ̀.
Oògùn burúkú bíi fìràkù wọ́n pààyàn nǹkan kan kó kọ́kọ́ bá tọmọlàkejì jẹ́, eléyìí náà ìwọ náà jẹjọ́ rẹ̀, ó sì rí èrè ebú rẹ̀ náà nílé ayé kó tó kú, torí pé ẹni tó bá ṣèkà kò ní lọ láì jẹ̀yà nílé ayé kó tó kan ìyà tọjọ́ kíni o, ìgbéǹde àlìkìyàmọ̀. So ìdí èyí, ìmọ̀ tá a bá mọ̀ ká máa rí, ká sì lò sójú pọ̀nà rí, ká lè rí àbọ̀ rẹ̀ jẹ́ tó bá di kíni o, ọjọ́ ìgbéǹde àlìkìyàmọ̀. Ìdí èyí, ẹ dákun nítorí Ọlọ́run, ibi tí ó dáa jù àwọn onígbàgbọ́ òdodo láti máa lo àkókò wa sí ní àti máa ṣe àwọn ọ̀ràn yẹn ẹ̀sìn Ọlọ́run bí ìrun wákàtí 5 kékeré àkókò rẹ̀ níjàmá fọlọ́run, ìrun jímà, bákan náà ni àwọn ìrun náfìlà ò kí wọn pé, bákan náà àwọn ìrun súnà kan tí ń bẹ bí ìrun ìyálẹ̀ta nǹkan ọkọ̀ mọ́sálásí kálù àlọ́ wá pẹ̀lú rẹ̀ kọ́ kọ́kọ́ ṣe rákà méjì kó tó jókòó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà kò lu àkókò rẹ̀ sí mímá gbàwẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí Rọ̀mọ̀dánà tọ́jú ọ̀ràn yàn fún ọkọ̀ gbàláwẹ̀ fọlọ́run ọba kó tó dé. Làkókò rẹ̀ síbi máa tìláwà Kùránì, máa ṣe àsìkáàr fún Ọlọ́run ọba. Làkókò rẹ̀ síbi kọ́ máa gbọ́rọ̀ Ọlọ́run, kọ́ máa gbọ́rọ̀ ànàbí, kọ́ máa lọ ṣe wáàsí, wọ́n máa lọ sí wáàsí fáwọn èèyàn, kó o sì máa gbọ́ wáàsí lẹ́nu àwọn èèyàn. Eléyìí òun ni ìwọ̀nba ntí a lè bára wa sọ. Kí Ọlọ́run ọba láàánú jùlọ kó jẹ́ kó ṣe wá ní àǹfààní, kó sì jẹ́ kí a ṣoríire tó pọ̀ látara rẹ̀, kí ó jẹ́ kí ìgbésí ayé wa kọjá sí rere, ká sì rà bọ́ rẹ̀ jẹ́ níwájú Ọlọ́run ọba lórí rẹ̀ lọ́la la ilaha illallah. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.
Kọ́lọ̀ bá ní sáwọn bàbá wa ní ẹ̀san olóore fún àǹfààní àyìn tó sì pé ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò tí ẹ ti ń gbọ́ láti àárọ̀ ní orí atẹ́gùn, òun náà ni Nurul Islam, ètò tí a fi sọrí, tá a fi ládàá rẹ̀ sọrí màmá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn Èrúwà. Aláǹfààní àwa tó bá jẹ́ pé a ṣe apẹ́ ká tó dé látẹnu iṣẹ́, bàbá ti ń parí ètò yìí lẹ́yìn wákàtí kan pẹ̀lú ògo Ọlọ́run, á bá lórí ẹ̀rọ ayélujára wa èyí tá a mọ̀ sí, ẹ kọ́kọ́ tẹ HTTP, lẹ́yìn náà kẹwàá tẹ Nurul Islami, ẹ jàpọ̀ ní o, ẹ má ṣe lọ́tọ̀ọ̀tọ̀ o, Nurul Islami Ìbàdàn so .blogspot.com. So pẹ̀lú ògo Ọlọ́run bá lẹ́yìn wákàtí kan ẹ bá ń bẹ̀ ní agbára Ọlọ́run. Àkọlé wà sí tẹ́tí ń ṣe fún wa òní bá sì kófà, bá sì kọ́rọ̀ àwọn àkókò wa tó fi jẹ́ pé àní lò ó ṣòfò, á lò ó sóni tí ó wúlò fún wa láyé àti lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ alùkìyàmà. Ìkànnì àwọn afáwa Alhassan Basiri wọ́n ní ọmọ anabi Adama, innama anta ayyam fàyídà dhahaba yawmuka dhahaba ba'duka. Ìrẹ́ ọmọ anabi Adama, bó o ṣe rí bí ọjọ́ tí ń bẹ nínú ìsẹ̀mí bẹ́ẹ̀ ló ṣe rí. Bọ́jọ́ kan bá ti lọ, díẹ̀ nù ìsẹ̀mí rẹ, díẹ̀ nù ara rẹ ó ti kú nù, díẹ̀ díẹ̀ là ń kú, ta ló ń bá Ọlọ́run bàbá, ta ló ń bá wọn Ọlọ́run pàdé. Fún àǹfààní àti abáfẹ́ níbèrè ká bómi ta fẹ́ dá sétò láti lé, yálà lórí ìdánilẹ́kọ̀ọ́ ta lẹ́yìn tàbí lórí àwọn ọ̀rọ̀ míì tí ò yé wa nípa àlámọ̀rí ẹ̀sìn, aláǹfààní láti pè láti tẹ̀ wá lógo lórí nọ́mbà 028711666, lẹ́ẹ̀kan sí 028711666. Nọ́mbà tẹ́tí mọ̀ náà ni ààyè padà kó tó di pé àwọn ìbéèrè lọ́kàn ọ̀jọ̀kan kó tó di pé yóò mọ̀ wọlé. Bàbá wa, wọ́n ní àwẹ̀ kan bẹ tó yẹ ká gbà ní oṣù yìí, kò yé àwọ̀ àwẹ̀ wo ni ẹ bá nìyẹn ní àfáwọn.
Ọlọ́run bá ní sẹ́yìn ní ẹ̀san retí ó pọ̀. Ìyẹn ní ààwẹ̀ ọjọ́ kẹsàn-án àti ọjọ́ kẹwàá Muharram táwọn bàbá wa àfáà máa ń pè ní ààwẹ̀ káyókáyó, ààwẹ̀ súnà ni, ó pàtàkì púpọ̀ kí á gbìyànjú láti gbà.
Naam, hello. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Naam. Naam, Ọlọ́run sẹ́yìn lẹ́sàn-án rè.
Àti àwọn bàbá wa Sheikh Abdulwahid Abdulhamid àti bàbá wa Sheikh
Bàbá náà ń kí yín, wọ́n ń kí yín, ẹ̀yìn tí lọ síbi ìbéèrè torí àsìkò. Naam. Hello.
Ìbéèrè mi ni wípé ọ̀rọ̀ nípa ìdáàrí mi fẹ́ tó bá wa ṣàlàyé jẹ́ níyàwó tó pé bíi mẹ́rin nílé tó tún wá fẹ́ fẹ́ mi. Ẹ jọ̀ọ́, à ń gbọ́ nípa ìsìtáàlì yẹn, àmọ́ nǹkan kan nípa àwọn kan máa ń gbọ́ táwọn yẹn máa ń sọ ìdáfẹ́ kí bá wa ṣàlàyé.
Ọlọ́run kẹyìn, wọ́n ní ìsìbdáàlù tọ́lọ́run sọ́nà Àlùkùránì, ṣètùmọ̀ rẹ̀ ní pé tíyẹn bá ti fẹ́yàwó mẹ́rin, kó tún kó lè kánú wọn dànù, kó fi mí kẹ́ rọ́pò rẹ̀, ṣètùmọ̀ ìsìbdáàlù nù.
Ìtumọ̀ rẹ̀ kọ́ ń wo ojú kòkòrò ìní eléyùn. Ó ti níyàwó pé mẹ́rin, Ọlọ́run ṣètò pẹ̀lú mẹ́rin, 1 2 3 4, ìyàwó mẹ́rin kìí ṣe wàsà, kìí ṣe kéke, ó tún wá fẹ́ dọ́gbọ́n Yọ̀ kan síta láti fi mí jìrọ̀ rẹ̀, jìbìtì àti àbòsí àti èrè ọmọlàkejì jẹni, èyí nǹkan ní istibdal.
Naam, hello.
Ká bẹ̀rù Ọlọ́run ọba, ká dákun, ká má ṣe èyí tí Ọlọ́run ọba ọ̀fẹ́ o.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run jẹ́ wọn pẹ́ fún ẹ̀mí wọn gùn fún àwọn àyàn pẹ́ o, àgbàdo wọn pẹ́ o.
Aláma mi. Àmì Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rí.
Mr. Láríwájú láti ìlú wa ló ń sọ̀rọ̀.
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rí.
Mo fẹ́ béèrè ìbéèrè ni, mo ní pé téèyàn bá fẹ́ kọ̀bùlí kankanlá, alẹ́ fi kọ̀bùlí kan bàdí, alẹ́ fi bàdí kan kọ̀bùlí, mo ní ṣe bẹ́ẹ̀ ni? Then tábà fẹ́ yan náfìlà lóru, ṣé níbi ká ṣe ìkọ́mọ̀? Then tábà tó wá fẹ́ yan náfìlà lóru yẹn, ṣé alẹ́ kéwu fátíà àti súrà lé lórí? Àwọn ìbéèrè mẹ́ta nìyẹn.
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rí.
Ọlọ́run bá ń jẹ́ kó pẹ́ fún mi sà. Ẹ bá mi kí wọn.
Àwọn stars scale wọn dá yín lọ àwọn ìbéèrè náà.
Naam, a lè fi kọ̀bùlí san bàdí, àwọn àfa àwọn sọ bẹ́ẹ̀ fún wa. Tí a sì lè fi bàdí san kọ̀bùlí, àwọn àfa sọ bẹ́ẹ̀ fún wa. Bákan náà kìí sì dá kìí àlè ṣe ìkọ́mà kó tó di pé àyàn náà fìlà ní lóru, a sì lè àkè fatia a fi sóra lè tó bá rọ àlọ́run. Wallahu ta'ala a'lam.
Ọlọ́run bá ní sẹ́yìn lẹ́sàn rí. Bó ṣe jẹ́ ni wọ́n ti sọ yàn. Bàbá wa, ẹ̀dá kan ìkànnì àwọn alálàájì tó sẹ́ẹ̀dẹ̀ ni ó ní bíi jimá mélòó ló wọ́n fi sinmi kóhun tó máa kí kóhun tó máa lọ sí.
Bálálàájì bá dé ìlú rẹ̀ lọ́jọ́ Jímọ̀, lọ́jọ́ Jímọ̀, ó lọ sí Jímọ̀ ní kó má sọ di Jímọ̀ kejì.
Hello? Naam. Hello. Hello. Ó ti já.
Tí alálàájì tó bá ṣe yí pé ó sọ̀kalẹ̀ lọ́jọ́ Jímọ̀ tí ó sì ní àǹfààní, lápèjúwe ó délé láago 11, kó yá wẹ̀ kó sì gba Jímọ̀ lọ ni, kó má yìí pé ńgbọ̀ bá di Jímọ̀ ọjọ́ 8 òun ó tó lọ. Ìwà ẹ̀ṣẹ̀ ní kálálàájì òde kó pé ó di Jímọ̀ kẹta kóun ó tó.
Obìnrin tó bá sẹ̀dé láti Mẹ́kà, bí oṣù mélòó lọ́kọ rẹ̀ tó láǹfààní láti máa bá ṣeré ìfẹ́?
Ọjọ́ tó bá ti ń dé òun náà ni tí ó bá ti sínú ẹ̀jẹ̀ nǹkan oṣù ni wọ́n ti lẹ́tọ̀ọ́ láti máa ríra wọn lọ.
Naam. Hello? Naam. Hello, hello.
Ó ṣe kó wá tó dìgbà kan.
Naam. Wa aleykum salam.
Abdulrahman ni láti Mọ́níyà
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rí.
lọ́lọ́sọ̀kọ.
Naam.
Ẹ jọ ètò tẹ mú wá lálẹ́ àdúgbò lọ́dọ̀ ọlọ́wọ́ bá Alhamdulillah.
Jazakumullahu khairan.
Ẹ wọ́n fẹ́ béèrè ẹ̀kẹ́ pé lórí ẹ bá níyàwó méjì náà ní sọ.
Ẹ bá ní síra torí Ọlọ́run, ẹ dákun.
Ẹ Ọlọ́run jẹ́ Ádámù.
Naam.
Lórí ẹni tó bá níyàwó méjì tó wá fẹ́ràn kan jù kan lọ.
Naam.
A sì máa ń gbọ́ pé Ìsìlámù ọ̀fẹ́ pé ká fẹ́ràn kan Nígbà pé ó wú agbára wa ká la fi fẹ́ ní òbí.
Jù kan lọ. Tọ́. Kí wọ́n àǹdájọ́ ẹni tó bá ṣe bẹ́ẹ̀.
Mo fẹ́ kẹ́ ìyànnà náà ní.
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rí. Ustaz Iskil.
Now, nínú Islam ò fẹ́ kí á fẹ́ràn obìnrin kan jù kan lọ.
Ẹ bá yẹn.
Ẹ̀ ń bá dẹ́rú ẹ̀ wò, anabi asalam sọ yìí pé òun tó ń yọ wà níjọ́ gbìndé alikiyama lẹni tí ẹ̀gbẹ́ rẹ̀ tó ti wọ́. A lè ṣe déédéé abọ́ọ̀sẹ̀ eré gbogbo nǹkan tá a bá ń fún àwọn obìnrin méjèèjì, ṣùgbọ́n èyí tí a níkápá ni òun ní ìfẹ́ inú ọkàn. Kọ́lọ́mọba àlekè ọlákọ́lá àánú wa. Wallahu ta'ala a'lam.
Tọ́ bọ́rọ̀ sí jẹ́ òní àṣegbọ́ yẹn, ẹ má gbàgbé ní tí wọ́n bá ní sọ̀rọ̀ lé lórí, bó o láṣẹ kófà, bó o láṣẹ kọ́rọ̀ àwọn àsìkò wa tá a lò ó sórí pa fi rántí Ọlọ́run, lórí pa fi ń kí alukoran, lórí pa fi ń lọ síbi àwọn ìdánilẹ́kọ̀ọ́ lónìí rànran, lórí pa fi ń yan náfìlà, lórí pa fi ń mójútó àwọn àsìkò orun kọ̀ọ̀kan láti lè máa kí bọ́ọ̀lù ń ṣe fẹ́. Jìnnà sí bọ́ọ̀lù wákàtí kan ilé kọ́mẹ́ǹtì lórí bọ́ọ̀lù tí wọ́n fẹ́ gbá, tí wọ́n bá tún gbá tán wákàtí kan ó tún yàn nàná lórí bọ́ọ̀lù tí wọ́n gbá. Ẹ̀já bẹ̀rù Ọlọ́run, àsìkò wa Ọlọ́run béèrè nípa rẹ̀ lọ́wọ́ wa sọ́bàdíjọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámà. Níparí ètò yín, ètò wa náà ni ètò tá a fi sọrí màmá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn Lérúwà nìbàdàn. Mo kí àwọn bàbá wa, ọlọ́njẹ́ balẹ̀ láyọ̀ àti àlàáfíà ara o. Bákan náà Ustaz Ismail, ọlọ́mọba ní sanyí lẹ́sàn-án olóore.
Ọlọ́run máa bá ṣe dáadáa fún yín.
Èmi tí mo jẹ́ atọ́kùn ètò, Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal, olóòtú mi ni Alhaji Toyir Abolade Al-Imam. Bákan náà ẹni tí ń jẹ́ kẹ́ ẹ máa gbọ́ wa nílé kétékétékété tóun wá ti fi ń tó òun náà ní Andela Ẹ̀dẹ́wọ̀. I hope we are going to Mecca next year, bí Ọlọ́run ó ṣe ní rọrùn. Títí di ọjọ́ 8 lágbára Ọlọ́run ọba, màá sàlámà.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها